Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ṣe rí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, inú mi dùn wípé Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, àwọn kan ti jáde láti sọ̀rọ̀ látẹnu ẹ̀. Ṣe rí nígbà tí mo rí ọba tí ó jáde tó sọ̀rọ̀ yìí, inú mi dùn torí wípé bí Olúwo ṣe máa ń ba àṣà ilẹ̀ Yorùbá jẹ́, tí àwa tá a jẹ́ ọmọ Yorùbá, tí a bá ń jáde ká sọ bínú wa ṣe rí, ohun tó dà ní. Torí Olúwo of Ìwó ń ṣọba ilẹ̀ Yorùbá mọ́, ó ti di ọba èmi mi nípe lọ́ba Fúlàní, mi nípe lọ́ba àwọn Mùsùlùmí. Torí ìwọ tó bá fẹ́ to ìlú gẹ́gẹ́ bí ọba, o gbọ́dọ̀ ṣe níṣe wípé o ò ní fìsọ́tún, o ò ní fìsótì. But allegedly, a lot of people are saying that some people are collecting money from Saudi Arabia just for you guys, and it's for his selfish interest. It's not for anything. It's not for anything. A fẹ́ ká wo fídíò ọba Olúfẹ̀ yìí bí ó ṣe gbẹnu Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀ sí Olúwo of Ìwó. Ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo wa la mọ̀ wípé ìwà tí Olúwo of Ìwó ń wù ilẹ̀ Yorùbá kò ń ṣe ìwà tó jẹ́ kí ọba ilẹ̀ Yorùbá máa wù. Tó bá ní tiẹ̀ ò dáa, ìwọ wò pé àwọn tí wọ́n ní tiwọn ò tí tiẹ̀ ò dáa yẹn, ṣé wọ́n ń ṣe the right thing? Gbogbo ibi tí ṣẹ̀ríà wà tí wọ́n ti ń practice ṣàríà, ẹ jọ, ṣé peace wà ń bẹ̀? Saudi Arabia tí peace wà, Dubai tí peace wà, ṣé bí àwọn tó kù ṣe ń ṣe ni wọ́n ṣe ń ṣe ń bẹ̀? Ẹ jẹ́ ká farabalẹ̀. Ṣé bí àwọn Saudi ṣe ń ṣe lọ́ ṣe ń ṣe ní Afghanistan? Bí àwọn Saudi Arabia àti Dubai, Qatar, bí wọ́n ṣe ń ṣe ń bẹ̀ lọ́ ṣe ń ṣe nílẹ̀ Haúsá, lọ́ ṣe ń ṣe ń bí lọ́wọ́ tó ti ń jawọ́, tó jẹ́ àwọn ilẹ̀ Mùsùlùmí tí wọ́n ti ń jawọ́ yẹn. They accept modern education, but all these àwọn tá à ń wò yìí, wọ́n accept modern education now. Even Saudi, bó ṣe ṣe kí ló kẹ̀ tó, wọ́n ti ń gbà kí wọ́n káwọn obìnrin wọn máa ṣiṣẹ́, wọ́n ti ń gbà káwọn obìnrin wọn máa drive. So gbogbo àwọn ìwà rádaràda tó jẹ́ pé ìwà tó ò bójúmu, tó máa ba peace jẹ́, Olúwo wa fẹ́ wá máa invite yẹn wá sílẹ̀ Yorùbá, ohun tó ń ṣe àṣà wa àti ìṣe wa. Ó wá wí tán, ó ní pé Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ yọ òun. Gbogbo ọmọ Yorùbá nínú wọn dùn pé kó yọ ẹ́. Gbogbo ọmọ Yorùbá pátápátá nínú wọn dùn pé kí wọ́n yọ Olúwo of Ìwó, torí ìdìbò èbó Olúwo of Ìwó fi ń bó ṣe ń downgrade ilẹ̀ Yorùbá ti ń pọ̀ jù. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò lágbára pé kó yọ ẹ́ o, àmọ́ tó bá yọ ẹ́, a máa gbàlù, a máa jó. Tó bá yọ Olúwo of Ìwó, a máa gbàlù, a máa jó. Èèyàn kì í balẹ̀ ẹ̀ jẹ́ torí pé orí nǹkan ìmíì. Ṣé lọ́rọ̀ Olúwo of Ìwó dàbí ó gbọ́ kúkò òjò, ó wá domi, ó domi náà gbájà nù. Ìyá ẹ máa jẹ́. Mi ò ní kó má ṣe Mùsùlùmí, ẹ̀tọ́ ẹni láti ṣe ẹ̀sìn tó bá ń wù ẹ́, àmọ́ má fi ẹ̀sìn kan ba ẹ̀sìn kan jẹ́, má jẹ́ dá wàhálà lẹ̀ sílùú tó ti ń jọba. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí ọba Lúfẹ̀ yìí tó sọ nípa Olúwo of Ìwó.
Ṣe rí ọ̀rọ̀ Olúwo, ó gbà wá, ẹnu wa gbà láti sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá wa Ọọ̀ni, láyéláyé bàbá ò jẹ́ sọ̀rọ̀, torí òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bọ́mọ tó gọ̀. Olúwo, a lè fi gbogbo ẹnu sọ, kò ń sọba ilẹ̀ Yorùbá. Gbogbo ohun tí Olúwo ń sọ, òun kọ́ ló ń sọ. Wọ́n fẹ́ fi dá ìjà ẹ̀sìn kalẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire ni. Ọọ̀ni ò sínú ẹni tí Olúwo máa fi ta yín.
Torí Ọọ̀ni sọ, èmi náà gbọ́ pé tó ń sọ pé òun lòún fọ Ọọ̀ni jẹ, òun ló ń ran Ọọ̀ni lọ́wọ́. Èmi ti wà lórí àpèrè nígbà tó Lúwo fẹ́ jẹ, tí bàbá wa Ọọ̀ni tó gbé odidi mọ́tò, mọ́tò tí Olúwo fi jọba, bàbá Ọọ̀ni ló gbé fún. Ìgbà tá a tún gbé mọ́tò fún ló tún sunkún pé owó pọ̀ lọ́wọ́ òun. A ní àwọn evidences yẹn lọ́wọ́, kò ń sọ̀rọ̀ ẹnu o. 2.5 àkọ́kọ́ tó kọ́kọ́ gbà, mo sì ní document ẹ̀ lọ́wọ́. Nígbà tó tún máa tọ́sẹ̀ kejì, 2.5 another one tó tún gbà, mo sì ní evidence láti prove fún gbogbo ayé lọ́wọ́. Ṣùgbọ́n Olúwo, tẹ́ bá ti réyàn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ti ń dá lóhùn, ẹ̀ ń fún lágbára sí ni. Bọ̀ tẹ́ ẹ̀ bá ti dá lóhùn, ibi tó sọ sí ibẹ̀ ló máa kú sí. Olúwo ò ń ṣe ẹnìkan tíyàn lè máa bá. Ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n ènìyàn nílẹ̀ Yorùbá á mọ̀ pé Olúwo ò sí lára ọba ilẹ̀ Yorùbá, is there for figurehead. Ọba tẹ́ bá dẹ̀ ti rí tó bá ti ń mùmukúmu, tó ń fa igbó, tó ń lá gbogbo oríṣiríṣi tí wọ́n ń lá yẹn, he have no any recognition to give him, he have no any respect. So we should just be looking at him, because Ọọ̀ni òun sẹni tí èèyàn máa fi ta yín. Aníyìkáyé là ń pè lọ́ọ̀ni, aníyìkáyé, ọba tó ń fọba jẹ. Gbogbo adé tó Lúwo dé, ńbo ló ti gbà lọ? Obìnrin kan ṣoṣo tó jẹ Lúwo, ńbo ló ti jẹ́? Is it not in Ife here? And so what are we talking about? Tó Lúwo bá wá ń fìfẹ́ ta yín lénìí, ó dàbí ọmọ tó rí bàbá ẹ̀ fi tí bàbá ẹ̀ sùn, tó yẹ pé bàbá tó bí lọ́mọ kíní, bàbá ẹ̀ wá yọ sẹ́yìn, ó wá lọ́bẹ̀, ó lọ ń tamping ibi tó gbà wá ló fẹ́ gbà lọ. So Olúwo òun ṣe nìkan tó yẹ kẹ́ ẹ máa gbé bàbàrà tẹ́ bá gbọ́ nǹkan kan tó sọ sórí afẹ́fẹ́. Just count him as a non-entity. It's not the type of person tí yẹn kẹ́ lè máa listen. Sọ tẹ́ ẹ bá ti tẹ fóònù yín, tẹ́ rí lórí social media, ẹ wé èfò ẹ̀, ẹ̀rọ àtẹ̀sókè kẹ́ jẹ́ kí òun yẹn kò sínú ẹ̀ tí a gbọ́dọ̀ listen sọ̀rọ̀ ẹnu ẹ̀, because amúgbó ni. Ẹ ṣe.
Ẹ jẹ́ ká wo ìhà tí bàbá wa Ọọ̀ni tó kọ sí ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá.
Wẹ́, ó dà pé ẹ fẹ́ tọ́ sóbì àlẹ́pọ̀n nìyẹn, because káàkiri gbogbo àgbáńlá ayé ni wọ́n ti ń praise bàbá. I just came back from America last week, about 5, 6 days. Okay, you saw it. Ara àṣàlẹ̀ Yorùbá ni bàbá Ọọ̀ni rán èmi, Àràbà Ọwọ́ Erédùnmí àti Sàlù Ẹdún Àbọ̀n tí mo lead group yẹn lọ. Ara àṣàlẹ̀ Yorùbá ni bàbá ní ká lọ gbéga nílùú òyìnbó. Ìlú yẹn, a máa ń pè ìlú yẹn ní ìlú Ọ̀yọ́túnjí Oòduà. Bẹ́ẹ̀ ni, that's in South America. We went there. Ọba wọn papòdà ní last year July. Láti jẹ ọba míì, ó láwọn ohun àṣà tá a gbọ́dọ̀ ṣe nínú ìlú yẹn. Gbogbo àwọn òyìnbó yẹn ló dẹ̀ yí wa kó tán cooperate pẹ̀lú wa. Tẹ bá débẹ̀, ẹ rí gbogbo kíní Ọọ̀ni, ẹ rí ẹ̀tàwólọ́wọ̀, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. So bàbá wa jẹ́ ẹnìkan tó gbé àṣà, torí bàbá wa Ọọ̀ni kò ń ṣe kó ṣẹ̀ṣẹ̀ wáyé, ó ti ń wáyé tipẹ́, àgbàlagbà ni wọ́n. But ọ̀pọ̀lọpọ̀ ń wòye pé ọmọdé ló jọ Ọọ̀ni, ọmọdé ló jọ Ọọ̀ni, àgbà àgbà gidi ni. So when you talk of tradition and culture, bàbá gbé lárugẹ. Ẹ rí kí bàbá tó dórí àpèrè ní 2015, gbogbo ibi tó jẹ́ àwọn ojúbọ wa, ojúbọ Oòduà, Ọbàtálá, nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúbọ yìí àti pátì gan tó yẹ pọ̀pọ̀lọpọ̀ ti ń ṣègbọ̀nsẹ̀ síbẹ̀, àwọn ìdí Ọ̀ṣun ti ń ṣègbọ̀nsẹ̀ síbẹ̀. Ìgbà tí bàbá dé, ibi tá a ti ṣẹ̀ wá nìyẹn. Oníkálukú bí wọn náà ṣe wà, tá a bá wo àkọsẹ̀jáyé ẹ̀ ń sìn, àmọ́ ibi tó ti ṣẹ̀ jáde, bóyá ọmọ Ọbàtálá nìwọ gan bẹ̀tí ń sìn, ẹ̀sìn ti gba gbogbo ẹ̀, ó ti kó táì sọ́rùn, bóyá ọmọ Ọ̀ṣun làwé. So odò tó bá dẹ̀ ti ń gbàgbé orísun ẹ̀, you know that's it. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo yín parun, àwa náà ò ní parun. So bàbá jẹ́ni tó ti gbé gbogbo àṣà ní ilẹ̀ Yorùbá, ó ti wú dìde. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, a rán àwọn kan lọ sí Ìlógbò Èkìtì, wọ́n ń sọdún Ìlógbò lọ́wọ́, ọdún Olúwa. Mo wà ń bẹ̀ ní last is not August, èmi náà wà ń bẹ̀ ní August last year láti gbé gbogbo nǹkan. Kò ń ṣe ilẹ̀ Ifẹ̀ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀fọn Alààyè tí wọ́n bá máa ṣe ibẹ̀ ń sìn, bàbá Ọọ̀ni ń lọ bẹ̀.
Bá a fẹ́ ṣe tòǹdó, a máa lọ bẹ̀. Bá a fẹ́ ṣe tẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́, bàbá máa débẹ̀. He have his own role to play gẹ́gẹ́ bí Ọọ̀ni. So nídìí èyí, bàbá jẹ́ni tó gbé àṣà wa, and those are the things tí mo fi kí ẹ̀yin ọ̀dọ́ àkókò yìí pé ẹ soríire lọ́pọ̀, torí nípasẹ̀ àṣà, ibẹ̀ ni làkíkọ́ wà. Nípasẹ̀ àṣà, ibẹ̀ lóríkì wà. Kí náà ń pè lóríkì? Ṣé wọ́n lóríkì? O mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀? Kí lóríkì ẹ? O lóríkì ẹ ẹ̀hẹ́n, ara ẹ̀ nìyẹn, ara àṣà tó ń parun nìyẹn. Ṣùgbọ́n sìn a ti ń gbé dìde. Oríkì jẹ́ ohun tí a fi máa ń rẹ ọmọ lẹ́kún, àbí tó ọmọ bá ṣe ohun ìwúrí, tá a bá kì í, inú ẹ̀ á dùn, omi á bọ́ lójú ẹ̀, á tún lè ṣe ju ohun tó ti ń ṣe yẹn lọ. Tá a bá rọ́mọdé tó ń sọkún, àmọ́ tó ṣe, tí ìyá ẹ̀ bá gbé wọn á kí oríkì bọ́ lára. Tán bá ti ń kì í tán kì í, á bẹ̀rẹ̀ sí mí sínú, á máa mí sókè, á máa mí sí inú ẹ̀ ń dùn nìyẹn pé ara ẹ̀ ń balẹ̀ torí pé wọ́n kì í lóríkì. Bọ̀ ẹ̀yin ọmọ òde òní sìn, ẹ kàn ń bímọ ni, ẹ mọ tó ń jóríkì. Tó bá ti bímọ bẹ́ẹ̀ yẹn, ẹ máa gbé ìyá ẹ̀ á gbé lọ sí ẹni tá ń pè ní ìyáálé ilé. Ìyáálé ilé tí moríkì tó máa fún un tó fi máa yá. Oríkì tí wọ́n bá fọ́mọ ẹ, ó máa yàtọ̀ sóríkì ọmọ tiẹ̀. Só ti yẹ ń sìn, oríkì tèmi ń sìn, ó póríṣì méjì mẹ́ta.
Ẹ jẹ́ á gbọ́.
Ah, ó fẹ́ gbóríkì ọba ẹ̀, àdúrà wa gbà. Ní ilé ìyá bàbá mi, ìyẹn là ń pè ní ilé ọba lọ́ràn, torí a kì í nílé ìyá ká mọ̀ ní ti bàbá. Ilé ìyá bàbá mi yẹn, ọmọ ọba náà ni mí ń bẹ̀ bọ̀, torí pé a jẹ́ ọmọ obìnrin ń bẹ̀. Tí wọ́n bá máa kì mí ń bẹ̀ yẹn, wọ́n á ní gbágìrì òríjà mọ́kọ̀, ajẹgba àkàrà mọ́mu mi, orí ìjà ẹni tó ríjà tí ó kọ̀, arógun mátìdí náà ń pè bẹ́ẹ̀, pé kò sírú ogun tó lè dìde kò ní í sá. Òríjà mọ́kọ̀, ajẹgba àkàrà mọ́ mu mi. Ó mọ̀ pé ẹni tó bá ti ń jẹgba àkàrà tí ò mú mi, inú ẹ̀ máa le díẹ̀ nìyẹn. Ẹ̀bẹ̀ inú tèmi ò le o. Nílé bàbá mi ń bí ọmọ ọ̀rún tọ́ tó lómi méjì tó tìkùn mọ́kàn, eléyìí tá a tìkùn mọ́, oríkì yẹn ṣe lọ nìyẹn. Tá a bá ti wá ń kí àwọn oríkì yẹn, kò sírú bí tension yẹn ṣe lè high tó lára ẹ̀, it will calm down, it will gradually, orí ẹ̀ máa wú pé, ah, èmi ni wọ́n ń kì báyìí. Ìwọ gan feel important pé no, kó wà recognize. So those are the things. A máa dá àṣà yẹn padà báyìí o. Ẹ gbọ́dọ̀ lọ sílé yín pé mọ́mì mi, kí lóríkì mi gan? Tí ẹ bá tí ì fún mi tẹ́lẹ̀ o, ẹ máa fún mi báyìí o. Mo like oríkì kémi náà lè máa fáwọn ọmọ mi. God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.